Ẹ káàsán sà, orúkọ mi ni Manias láti M Nation TV. Ẹ jẹ́ kí lórúkọ yín sà?
Orúkọ tèmi ni Fatai Agboola, tí gbogbo àwọn èèyàn mọ̀ sọ́mọ àgbéyè.
Èyà, ẹ jẹ́ sà, iṣẹ́ kí lẹ̀ ń ṣe sà?
Onímọ̀rúwá ni mí o.
Èyà.
Mọ́rúwá ni mo wà.
Sọ̀rọ̀ epo yóò kàn yín?
Ah, ó lọ fà ó, ó kàn mí o, ó kàn mí bí àgbò ni. As in, n tó bá ti kàn ní èèyàn tó gbọ́dọ̀ sọ pé kò kàn yàn. Ó kàn mí seriously, torí pé owó tí à ń ra epo tẹ́lẹ̀ àti iye tá à ń gbèrò tẹ́lẹ̀, tí a bá ní ká ṣe bẹ́ẹ̀ ṣe bí a ṣe ń ra epo nísìnyí, kódà oníjà ò fi èèyàn oníjà sílẹ̀, ara máa gbá lápẹpẹ lójú.
Ojú.
Àwọn èrò ní sọ wọn àti ẹni sọ pé ìjọba ní problem mọ́.
Ẹ̀yin náà máa
Wọ́n máa láwàá gangan nìṣòro orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Òyìn tá a máa bọ́ lọ́n fà á ti mọ̀ pé tó bá ti dé bá ojú, ó ti dé bá mú nìyẹn.
ó ti bá imú náà. Ok. Ẹ̀yin gẹ́gẹ́ bí onímọ̀rúwá ìsìn, ẹ wá lọ síbi iṣẹ́, ìgbà tẹ́ wá dé, ẹ wá bá ìyàwó yín àti ọkùnrin míì ní orí bẹ́ẹ̀dì yín, báwo lè ṣe máa feel?
Ah, oh my God, pẹ̀lú gbogbo stress tá à ń fèsì nínú mọ́rúwá yìí, as far as I'm concerned o, sorry, immediately tó ti béèrè béèrè yẹn lèmi ti stop imagination pé kò lè ṣẹlẹ̀. But peradventure ó wá wáyé bẹ́ẹ̀, mo wá dé ilé, mo báyàwó mi pẹ̀lú ọkùnrin lórí bẹ́ẹ̀dì nínú ilé. So bí mo ṣe ń wọlé yẹn, kọ́lọ̀ tẹ̀ wá ṣe kájé wá lọ́jọ́ yẹn, kọ́kọ́rọ́ mi ni màá tún mú padà. Ọmọlájáde ń tiẹ̀ nìyẹn o. Tó bá wù kó bọlé jẹ, tó bá dẹ̀ wù kó sún jẹ, àtòun àtàwọn ọmọ ẹ̀, ìṣòro tí wọ́n nìyẹn.
Ẹ ní padà wálé mọ́?
Kí ló dé expect? Ṣé mo tí ṣe kan kú ni?
Ẹ máa tọ́jú àwọn ọmọ yín.
Ayé yóò dá, ayé yóò dá, kò sẹ́ni tó fẹ́ kúrò náà.
Ẹ máa tọ́jú àwọn ọmọ yín.
Why not? Máa tọ́jú àwọn ọmọ mi.
Tó bá bẹ̀ yín, tó jẹ́ pé ẹ gbà mí o, mo ṣe ọkọ mi o, ọkọ mi ká mi pẹ̀lú obìnrin ni o, pẹ̀lú ọkùnrin ni jàre, ṣé máa gbẹ̀bẹ̀?
Gbogbo àwọn tó bá wá bẹ̀ mí, máa bèèrè lọ́wọ́ wọn pé ṣé mo lé ńlé ni, àbí kẹ̀ mọ́ ó ní òun ò rí owó oúnjẹ àwọn ọmọ ẹ̀ mọ́. Nǹkan tí máa bèèrè lọ́wọ́ ẹni tó wọ́n bẹ̀ tó bá wá bẹ̀ mí nìyẹn. Níwọ̀n bá àgbà tí mi bá ti àdéhùn yìí tí mi fúnra mi ti file for myself ni, kò ń bá mi gbọ́ bùkátà àwọn ọmọ mi, so fúnra mi ni mò ń gbọ́. So ó wà nílé, kò sílé, it's none of my business.
Ok.
So
Ọ̀rẹ́ yín tó wà nílùú òyìnbó, kò sí Nàìjíríà.
yes, Okay o.
Ọmọ ẹ̀ wá ń celebrate birthday.
All right.
Ìgbà tẹ́ máa débẹ̀, ẹ mọ bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀. Ẹ ṣáà rí i pé ìbẹ́ẹ̀ tó bá ń ṣe cake ló miss cake help ni o. Àwọn kan máa ń fẹ́ oríṣiríṣi miss cake nísì tó bá kéèyàn wà high.
All right.
Wọ́n wá gbé cake wá fún yín, ìgbà tẹ́ máa jẹ́ wọ́n wà high. Ó jẹ́ ọjọ́ kejì, ẹ bẹ́ra yín lórí bẹ́ẹ̀dì pẹ̀lú ọ̀rẹ́ ìyàwó yín, wọ́n ìyàwó ọ̀rẹ́ yín, ẹ bá èmi ìgbà lórí bẹ́ẹ̀dì ní ìhòòhò ọmọlúwàbí. Ẹ wá jí, ẹ wojú lẹ̀, ṣé ẹ máa sọ bọ́ọ̀lù yín tó wà lórí ibùdó pé wá o, ìyàwó àtẹ̀mí, nǹkan báyìí nǹkan báyìí ṣẹlẹ̀, mo ti bá a sùn o, àbí ẹ máa ká sára?
Ẹ ọ̀rẹ́, that question as well, ìgbà tó ti bèrè ni mo ti stop imagination, nítorí pé kí ni kò lè ṣẹlẹ̀. I'm a very courtesy man, so mi ò lè ever wà nírú situation yẹn. Ṣùgbọ́n peradventure ó wá wáyé bẹ́ẹ̀ torí ìbéèrè ni pé mo wá bá èmi àti ìyàwó ọ̀rẹ́ mi lórí bẹ́ẹ̀dì half naked, that means nǹkan tó dé bá ti dé òtún rọrùn, because tí bá ní mo fẹ́ mo trust ọ̀rẹ́ mi kí n sọ fún un láàrin ìfẹ́ tó wà láàrin èmi àti ẹ̀, mo ti da ilé ẹ̀rù, so mi ò dẹ̀ lẹ́tọ̀ọ́ láti da ilé ẹ̀rù.
Obìnrin tẹ́ ti fẹ́ rí dáadáa, tẹ́ ti fẹ́ rí, ẹ ti jọ ẹ̀ńjú ara yín, lẹ́yìn bí ọdún mélòó kan sẹ́yìn, àbúrò yín wá mú wá, àbúrò yín gẹ́gẹ́ tó bí lẹ́yìn wá mú wá pé bọ̀dá mi, ìyàwó mi rèé o tí mo fẹ́ fẹ́. Ìgbàdẹ̀dẹ̀ wá rí eré pé obìnrin tẹ́ ti fẹ́ rí dáadáa ni, ìyàwó lẹ máa kọ sí? Ṣé màgbà kó fẹ́ra wọn ni àbí báwo?
Ìbéèrè yẹn pín sọ́nà méjì. Alákọ̀ọ́kọ́, ńgbà tí mò ń fẹ́, tó bá jẹ́ pé mo nífẹ̀ẹ́, torí dídò ò ní kéèyàn nífẹ̀ẹ́ èèyàn, ẹ̀yẹn níbọ̀dì lèèyàn lè do. Tó bá jẹ́ pé mo kàn do àkàndóra wá gbà yẹn ni, ẹsẹ̀kẹsẹ̀ tí mi ò ti rí mọ́ yẹn ni gbogbo ohun tí ó gba èmi àti ẹ̀pọ̀ ti kúrò lọ́kàn tèmi. But tó bá jẹ́ èèyàn tí mo nífẹ̀ẹ́ ní tẹ́lẹ̀, tó wá jẹ́ pé bóyá condition ni kò jẹ́ ká fẹ́ra wa, bóyá distance ọ̀ọ́kẹ́ àwọn òbí ẹ̀ àbáwọn òbí tèmi la ṣe fẹ́ra wa, ló wá padà mú wá gẹ́gẹ́ bí ìyàwó àbúrò mi fẹ́ fẹ́ yàwó yàwó ni o, ìyàwó yàwó ló fẹ́ fẹ́ o, máa ní kó má fẹ́.
Ó fẹ́ àbúrò yín fẹ́ fẹ́ àwọn ìyàwó.
Kò yé.
Ẹ̀fọ́ náà ní nídìí yìí ẹ̀. Mo ní ìyẹn wọn láti take it right.
Ṣé kò yé? Ṣé kò yé?
Ẹ fẹ́ sọ ni pé àbúrò yín fẹ́ fẹ́ ìyàwó ìyàwó ni.
Bẹ́ẹ̀ ni, torí pé mo nífẹ̀ẹ́, condition ni kan ní warrant láti má jẹ́ pé ká fẹ́ra ń gbà ẹ́, bóyá distance àwọn òbí ẹ̀ àbáwọn òbí tèmi, ọ̀hún wò pé mi ò tí ì lówó, àbí kẹ̀ òun ni kò níṣẹ́ lọ́wọ́ tí wọ́n fẹ́ jẹ́ liability, bóyá nǹkan yẹn ni ò jẹ́ ká fẹ́ra. Tí àbúrò mi bá mú wálé, màá ní má fẹ́, because tó bá ti fẹ́, ó ti fẹ́ yàwó yàwó.
Tí mi bá bẹ̀yìn pé ẹ̀yin ti má rí, ẹ ti fẹ́ ìyàwó ti yín.
Yẹ́ ẹ máa jẹ́ pé mi ò ní tí mo ti sọ síwájú, tí mi bá nífẹ̀ẹ́, Rárá.
Tẹ bá nífẹ̀ẹ́ ẹ fẹ́ wo, tẹ ti fẹ́ wo tiyín, ẹ̀yin ti má rí tiyín. Ẹ jẹ́ nífẹ̀ẹ́ lóòótọ́ ń gbà tẹ̀ fẹ́ra yín báyìí, nǹkan kan ló fà á tẹ̀ fi fẹ́ra yín?
Òun fún ẹ gan-an kò ní lè continue with the relationship pẹ̀lú àbúrò mi. That is very sure.
Tó bá continue nǹkan, tó lóun fẹ́ continue nǹkan?
See, èmi ló gba ojú ìbéèrè kọ. Èmi ò generalize answer mi lórí everybody, torí tèmi gangan ni. Èmi, ẹni tẹ́mi bá ń date máa ń straight pẹ̀lú ẹ̀. Ẹni tí mo bá ń date máa ń straight pẹ̀lú ẹ̀, mi ń jẹ̀bi obìnrin.
Ẹ tó
So therefore, wọ́n wá gbé condition kan ni kò jẹ́ ká fẹ́ra, bóyá distance, bóyá loss of communication, bóyá àwọn òbí ẹ̀ àbí kí àwọn òbí tèmi ni kò jẹ́ ká fẹ́ra.
Ìwé kó ṣàkóòsì yẹ.
Condition míì tún ti wá gbé wa pàdé. Kò sí ọgbọ́n téèyàn ní reignite ìfẹ́ yẹn padà.
Ẹ máa sọ obìnrin kó má fẹ́?
Má fẹ́ ni due to
Tó bá wá fẹ́ ńkọ́?
Ó fẹ́ ìyàwó ìyàwó nìyẹn.
Ẹ tó bá lọ́pọ̀ ẹ̀ má ṣe.
Tí mo ń rí àwọn nọ́ọ̀sì mi bá nífẹ̀ẹ́, that is the fact, but imagination ni, you understand? I'm okay with my wife at home now.
Madam, ẹ má bínú o, ọ̀ fẹ́ kẹ́ tó fìjì láwọn lórí.
No,
Ó sọ pé, "Ah, I'm okay with my wife."
Not like that, not like that.
Ọ̀rọ̀ tó sọ ní ìjọba sọ fún yín, bàbá dákẹ́.
All like that.
Ok, ah, ó ga o. Ẹ ok, àjọṣe fẹ́ fún àwọn ọkùnrin tó jẹ́ pé tó bá ti fẹ́yàn kan rí, tó bá yẹ tó fẹ́ fẹ́, wọ́n máa ń ba èèyàn kan jẹ́ fún àwọn ọmọ yẹn, má fẹ́ o, ọmọ yẹn ṣe kíní kan o. Kí lè rò pé ń fà á? Ẹ tún bèrè mi gbọ́ lẹ́ẹ̀kan sí. Kí lè rò pé ń fà á fún àwọn ọkùnrin míì? Torí pé ó ti fẹ́yàn rí ní ìsìn, wọ́n rí pé ẹlòmíì fẹ́ fẹ́yàn sílé, àwọn ti má rí o, wọ́n dẹ̀ wọ́n máa sọ̀rọ̀ pé ẹ kò jẹ́ ọmọ yẹn ò dá o, kí ní ẹ̀ṣẹ̀ bákan bákan, òrìn ìdí ẹ̀ṣẹ̀ báyìí, kí ní kò, kí lè rò bẹ́yà, kí lè rí sí i?
Ọkùnrin yàtọ̀ sọ́kùnrin, ọkùnrin yàtọ̀ sọ́kùnrin. Ọkùnrin míì wà Tó bá padà tó ẹni tí àwọn ọmọ ìrí yẹn bá padà fẹ́, ó máa spite wọn.
Kò pé.
So jealousy yìí, torí jealousy yẹn má bàa wáyé ni wọ́n ṣe ń condemn ọmọ yẹn níwájú irú ọkùnrin bẹ́ẹ̀.
Ẹni tó ọ̀rẹ́ yín ti fẹ́ rí, ẹni tí ọ̀rẹ́ yín ti fẹ́ rí, sẹ́yìn lè fẹ́?
Tọ́rẹ̀ mi tí n bá mọ̀ pé lágbájá kan ti dé èèyàn kan rí, mi ò lè fẹ́. Ẹ̀wọ̀n pé fẹ́ yàtọ̀ sí dídó o. Wọ́n lè jọ date o, kọ́ má wọnú ara wọn o.
Tẹ bá ní pé fẹ́ date ẹ̀yà sọ, tó bá bá sùn, tó bá lọ lóyún
Ẹ gbọ́ o, àní àsìnà ọ̀rẹ́ mi. Ah, èmi ò lè sọ̀rẹ́ àìdó o. It's not possible. Mi ń sọ̀rẹ́ àìdó pé mo ń bá obìnrin date, mi ì ní do. Kò sí nǹkan kan tí mò ń bá ṣe. Nǹkan tó mi kàn ń sọ ni pé tọ́rẹ́ mi bá ọ̀rẹ́, ó possible kọ́rẹ́ mi date ẹ̀, kóhun àti ẹ̀ má jọ lájọṣepọ̀, mo lè date irú ẹni bẹ́ẹ̀.
Ìdílé.
But tọ́ bá tí bá ti lè mọ̀ pọ́njọ lájọṣepọ̀, ó gbé èèyàn tí mo mọ̀ rí lásán.
Ẹ lè ní bestie?
Bẹ̀rẹ̀ tí bẹ̀rẹ̀ tí Bẹ̀rẹ̀ tí àtẹ̀dúró àti primary school ni mo ti fi yẹn lẹ̀.
ọ̀rẹ́ yín pọ̀ ọ̀rẹ́ bẹ́ẹ̀ bá yín ní ọkàn. Tí ìyàwó yín bá wá ní best nǹkan?
Àti primary school, primary school.
Tí ìyàwó yín bá wá ní best nǹkan?
Àtijọ́ ọjọ́ ṣàlàyé yẹn. My wife and I, we dated for 5 years, so àtijọ́ ṣàlàyé yẹn. Bestie for wetin?
Ẹ ṣé.
Bestie.
Ẹ ṣé gan sir, thank you so much, may God bless you.
Ah.
Ẹ bá tún ní ìbéèrè ǹjọ́ mi, a máa wá yín wá.
No wahala. No wahala.
Ẹ ṣé gan.
You are welcome.